Dúkìá lórí wípé òun ló ń fẹ́ kọ́lọ́hún ọba kó ṣe dáadáa fún òun. Kò fẹ́ kẹ́ni kẹ̀kẹ́ nínú yìí kẹ́ máa lé òun bóyá anábì ẹ̀tọ́ mi gbà lọ́wọ́ mi. Ẹ̀rọ yálà ẹ̀tọ́ dúkìá ni àbí ẹ̀tọ́ ẹ̀jẹ̀. Ṣe lè ní tí a lè kù tí ó mú wá fún wa. Náà láì sí èlé yìí hadith yìí ó ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tó rẹ̀ pé bàbá ní ká mọ́ pípẹ́pẹ́ ọ̀rọ̀ lórí ẹ̀kọ́ tí a lè kọ́ látara hadith yìí ẹgbẹ́ bí báwọn afá ti ṣe ní àlàyé. Halkọ̀ wa ìgbọ́n kò lè tó yẹra tó táwọn nípa halkọ̀ kò lè tó. Ṣùgbọ́n tó ti jẹ́ insha Allah á mú àlàyé àwọn afá wa ní díẹ̀díẹ̀ kálíbọ̀ lè bọ́ síbi ọ̀rọ̀ mi. Nínú hadith yìí a rí pé ọ̀rọ̀ nípa àtẹ̀síìr, kéèyàn control price, wípé iye báyìí òun làwọn èèyàn gbọ́dọ̀ tajà, iye báyìí wọn ò gbọ́dọ̀ tajà ní iye bẹ́ẹ̀. Eléyìí ń bẹ nínú ìṣesí ọmọ ẹ̀dẹ́ ènìyàn, ó ń bẹ nínú ìṣesí ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ẹ̀rí láwọn ìlú tí wọ́n lajú, tí wọ́n àwọn developed countries, wọ́n máa ń ní tó bá ra gbá iye báyìí ni wọ́n tẹ̀ tó pàjẹ́ pẹ̀lú báyìí, ẹni bá fi ìtajú bẹ́ẹ̀ lọ wọ́n fi yàjẹ́. Àpẹẹrẹ nítorí ìsúnmọ́ wa, ẹ wo àwọn filling station tá ní Nàìjíríà, tọ́lá gbọ́ bẹ́ẹ̀ yàtọ̀ fún ẹ pé iye báyìí ni 1 litre of fuel, àbí nà síbẹ̀síbẹ̀ ẹlòmíì mọ̀ tà á sílé bẹ̀rẹ̀ pé ọ̀tọ̀ ní tó ń di sílé ẹgbẹ́ ní price àwọn mọ̀ tà á lé. So price control ntí ní àwùjọ àwọn èèyàn ní táwọn èèyàn fẹ́ ni ó lè jẹ́ sí pé àwọn tí wọ́n ń fẹ́ òun làwọn aráàlú, àwọn tí ò tajà ẹ̀bá òun gbogbo àwọn ò fẹ́ tó wà, àwọn tí wọ́n ń tajà àwọn ò ní fẹ́. Tó túmọ̀ sí pé nǹkan kan ń bẹ láàárín yìí táwọn tó ní agbóhùn àbòsí ń bẹ láàárín yìí. Ilé ìlú sí pé ọ̀rọ̀ anábìwá Muhammad sallallahu alayhi wa sallam ó kọ èsì fún àwọn tó wá bá ń jẹ́ náà pé ẹgbọ́ ìlú ìfẹ́ nìkan máa wá bá mi, ẹ fa àwọn èèyàn lẹ́sìn wọ́n tàbí wá ti fẹ́ tà ìfẹ́ nìkan wá bá mi pé wà náà nígbà tó wà láyé ẹ ìdí mo rà ní báyìí wọ́n náà ló ní gbẹ́nà mẹ́rin báyìí níta lẹ́ni ìgbà sẹ́mi lọ́wọ́ rẹ̀ anábì ló wò fẹ́ bẹ́ẹ̀. Tó lábẹ́ eléyìí, àwọn onímọ̀ nínú ṣẹ̀ríà Islam nígbà mo sí ká fi òǹtẹ̀ lé ọjà táwọn yóò mọ̀ ọ́ta péye báyìí ní ọgbọ́dọ̀ ta, wọ́n kú sọ́nà méjì. Ọ̀nà àkọ́kọ́, àwọn ní haramu ni, èèwọ̀ ni, torí wípé bóun láti fi òǹdíwọ̀n léèrè tí ẹ fẹ́ jẹ lórí ìdààmú tó dààmú gbàtí ẹ̀wọ̀n tuntun ó lọ ọkọ̀ Ọ̀yọ́, ó dààmú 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 dààmú, ó ra ṣúkà àti ó wá kó dé àwọn ní iṣu kan iye báyìí tó wọ́n ta láìsí èméjì kò ní tẹ́ lọ́rùn. So ojú kan nìyí ìdí tí lára táwọn apá àwọn apá kan tí wọ́n wò nìyí wípé kò bójú mu bẹ́ẹ̀ ká fi òǹtẹ̀ lé price táwọn èèyàn tá a gbé táwọn èèyàn pé báyìí ní ká fà àwọn èèyàn lẹ̀ tí wọ́n ta ọjà bó bá ti wù wọ́n. Àtàdé òróró bẹ́ẹ̀ jáde ká fi òǹdí wọn pé èrè ìgbọ́dọ̀ jù báyìí lọ, kò sí ẹni nínú ṣẹ̀ríà Islam. Eléyìí ni tí ọ̀gọ̀rọ̀ àwọn àfáà tí wọ́n dúró lórí àtàwọn mọ̀dáyì, alimam Malik, alimam Shafi, alimam ọ̀pọ̀lọpọ̀ àwọn àyímọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀dáyì, wọ́n dúró lórí rárá eléyìí ò rí bẹ́ẹ̀ torí pé ó ní ààbò sínú láìsí èméjì. Lábẹ́ eléyìí àwọn àfáà ìwádìí pẹ̀lú ẹ̀rí. Nínú àwọn ẹ̀rí wọn òun lè rí eléyìí wọn hadith Anas bin Malik radiyallahu ta'ala anhu tí a ń gbé wò nínú àwọn ẹ̀rí wọn lélẹ́yìí. Nínú àwọn ẹ̀rí míì, torí pé oríṣiríṣi àwọn ìṣesí ló wáyé níbàámu sí ìlọ́bà Ànábì sallallahu alaihi wasallam tó bá wọn fi òǹtẹ̀ lé iye táwọn èèyàn mọ̀ ta ọjà, ṣùgbọ́n èsì kan náà lànàbì ń sọ fún wọn, èsì kan náà ló ń sọ fún wọn. So àwọn àfáà yìí wọ́n dúró lórí àwọn ẹ̀rí tó wà fánàbì ní rárá kò sí gbẹjọ wípé nǹkan kan ní tó ń pè lábòsí bẹ nínú ẹ̀. Bákan náà nínú àwọn ẹ̀rí Ọmọ ìlú àìlú Al-Qur'an Al-Karim tọ́lọ́ bá fún wa pé ya ayyuhal ladhina amanu, ọlọ́run ẹ̀yin onígbàgbọ́ òdodo, la ta'kulu amwalakum bainakum bil batil, ẹ má jẹ dúkìá ara yín lọ́nà tí ò lẹ́tọ̀ọ́, torí pé àwọn tẹ́ ẹ tó ìtẹ́lẹ̀ pàṣẹ fún wọn inú wọn ò dùn sí. Ẹ̀sìn Islam tutù débi pé èrò pé kìí ṣẹ̀sìn tó gbóná, ẹ̀sìn tó tutù ni, kéde tútù tọ̀dẹ̀ kọ́ o, tútù tẹ̀kọ́. Bí ẹ bá ra nǹkan ₦10, ó lè ta ní ₦1 million. Ẹ̀rí ọ̀nà eléyìí pẹ̀lú lọ́dọ̀ àwọn eléyìí wọ́n pè ní profiteering, pé èrè àjẹpajúdé. Nínú ṣẹ̀ríà kò sí èrè àjẹpajúdé, torí pé wàhálà tẹni náà tí ó ṣe tó fi kọjá kalẹ̀ kò sí wàhálà àṣekúgbórógbó torí ó sì wàhálà rẹ̀ ló ti jèrè. Ẹnìkan wá nísìnyí ó fẹ́ ra nǹkan tó ń tà ní ₦10 fáwọn ará gbogbo àwọn ará USA ní ìgbà yìí. Ẹnìkan wá wá sí ẹni yìí, owó bẹ lọ́wọ́ ẹ̀gán tí ìbáyé tó gbọ́dọ̀ kí ẹ máa bèrè kí ẹ máa tọrọ ni kò bá ní kó fún ẹ ní owó tọ̀ wọ́n náà lè lọ fún mi ilẹ̀ àwọn tàbí ó sì ẹ̀yìn ẹmú ₦1,000 wá èlò síta ₦10 torí ẹni yìí gan tó padà wọ́n tó kí ní kò ní ìdúró èlò sáfà ìdílé elébi ni ṣùgbọ́n kò tọrọ lọ́wọ́ rẹ̀. Ṣé èrè ló jẹ lórí àágùn ẹ̀? Torí ní ọ̀rọ̀ ọ̀gọ̀rọ̀ àwọn àfáà ìpè àìfi òǹtẹ́lé price tí àwọn èèyàn mọ̀ tajà. Lẹ́yìn náà àwọn àfáà míì ní rárá òǹkà wọn kéré, wọ́n ní ẹ̀ máa fi òǹtẹ́lé. Kí lè rí wọn? Ẹ̀rí wọn ní àyàtà kò sì pé ọlọ́ọ̀bá ní yá ayọ́ lẹ́sìn náà mọ̀ ní ọlọ́ọ̀lẹ́yìn onígbàgbọ́ òdodo látàkùnú àmúwálà fún bẹ́yìn náà fún bẹ̀lẹ̀ báàkì, ẹ má jẹ dúkìá ara yín lọ́nà tó lẹ́tọ̀ọ́. Nígbà tó ra nǹkan ẹ ó ra iṣu ẹyọ kan ₦100 náà wọ́n fẹ́ ta fún yàn ó ń ta ní ₦300, ó ti pọ̀jù, ó fẹ́ parí. Èyí tuntun wọn nìyẹn nínú ayé Al-Qur'an Al-Karim. Ṣùgbọ́n àwọn àfa àwọn jùmùhúrù tó bá ní jùmùhúrù òun ní ọgọ́rọ̀ ó ti ju 70 lọ, more than 70% of the scholars ọ̀nà kò ní jùmùhúrù. Ṣùgbọ́n àwọn àfa àfọ́tù lórí ẹgbẹ́ fún ayé àtẹ ìfọ́tù yìí kò bá mu torí pé ẹni yìí kò ṣàbòsí. Bẹ́ẹ̀ ni kò dẹ̀ gbé sí lọ́rùn pé bó bá ra ìyàn ń bọ̀ tó ti ní tó wù ló fẹ́ ta, ó sì wọ ẹni yìí ó lóun fẹ́ rà bẹ́ẹ̀ kí ni àwọn ti fi torí pé àrídọ̀ nítorí ọba tó ráyè ń pé ẹ tajà ẹ rajà pẹ̀lú ìyọnu, tó bá ti lè yọnu sí ẹ sílẹ̀. Nam a rí pé wọ́n lè gidi fọ̀ lórí àyà yìí. Nam wọ́n ní hadith tí wọ́n tún máa ń lò òun náà ní hasan ti Umar bin Khattab radiyallahu ta'ala anhu. Nínú àwọn tó jẹ́ aṣíwájú ní ìlú Makka láyé Umar radiyallahu ta'ala anhu tó fi jẹ́ gọ́vnọ̀ ìlú Makka, òun náà ní Hatim. Hatim ó sọ fún Umar nípa bí nǹkan ṣe ń wọ́n lọ́jà. Owó ìwà ọ̀sẹ̀ tó bá dé bẹ́ẹ̀ náà wà ní ọ̀yá ẹ̀fọ́ tẹ́lẹ̀ ẹ̀fọ́ òde wọlé, wọ́n á kò òde wọlé. Bàtà wọn kò òde wọlé kò kọ́kọ́ jìnnà àwọn tó ń tẹ̀lé àwọn àti ọ̀bílẹ̀ eléyìí ó ń pè ní ọba wa àwọn òkú eléyìí bẹ́ẹ̀ làwọn tó ń rajà inú wọn ń lù. Umaru wa ní ẹgbẹ́ o, mo kàn fi òǹtẹ̀ lé fúngbà díẹ̀ ní o, tó bá yá ẹni ló padà gbé kúrò o, torí wípé mi ìgbẹ́kẹ́ nìkan kó wá pè mí ní alábòsí. So nínú àwọn ẹ̀rí àwọn minority àwọn àfa òun ní ilé náà àwọn jùmúrù fèsì pé ẹ̀rí tẹ́ ẹni wáyé náà kò gbè yìí, ẹni wọ́n ó fi òǹtẹ̀lé náà, ṣùgbọ́n ìfòǹtẹ̀lé tó kò tó lé price òun padà fún ilẹ̀ wípé òun ó padà yí padà, bó lè pé nílẹ̀ gbà wá mi ó padà yí padà kò sọ̀rọ̀ mọ́. Ẹlẹ́ẹ̀kejì náà nínú Umaru àtàlẹ́bì káfẹ́ ní gbogbo díẹ̀ kò jẹ́ padà yí padà nínú Umaru àtàlẹ́bì tánàbì ṣe léèwọ̀ àwọn bí ti sọ rízì rẹ̀ fún wa, tánàbì ò bá sọ ìdí tó fi ṣe léèwọ̀ fún wa ni tí ò ti dáhùn ẹni Ọlọ́run jọ ẹni a rí pé àwọn àfáà ilé ìran lọ ànábì no ó ní walaysa minkum walaysa ahadun minkum yatlubni bi mazlamati.
Lé mi. Òun ò fẹ́ tó wá dọjọ́ kìí ọmọ tẹ́nìkan nínú yín kẹ́ ẹ mọ wá lé ní tí wà nẹ́bì ó ṣàbòjú fún mi. Ṣùgbọ́n gbà tẹ́ pé Ànábì sallallahu alaihi wasallam ti sọ ìdí fún wa, adájú pé ẹnìkan ò ní àǹfààní láti ṣe ntí àmọ̀ sí price control àtẹ̀síìn èyí tí Umaru ṣe yìí. Umaru náà fi hàn pé òun ṣe fásitì díẹ̀ ní bẹ́ẹ̀ sì ni òun dá ọkọ̀ níbẹ̀. Ṣùgbọ́n jẹ́ pé ọ̀rọ̀ tó rinlẹ̀ nígbà mo sọ̀rọ̀ àwọn àfáà ní wípé àtẹ̀síìn ghayr jaiz, ká fi òǹdó lé ọjà fún price fáwọn ènìyàn, gbogbo ẹ̀dá ẹ̀ bá ń tajà iye báyìí ní kẹ́ ẹ máa ta eléyìí, ẹ̀sìn Islam tako. Ojú kan lélẹ́yìí náà. Ojú kejì, orúkọ bá ti pé tí àwọn tí wọ́n ń tajà tó bá rí pé àwọn tí wọ́n ń tajà oníkálukú wọn, wọ́n rẹ́dì láti fi ara ní àwọn aráàlú, wọ́n fẹ́ fi ara ní àwọn aráàlú ẹ̀rí bẹ́ẹ̀ sì ni ọjà tí wọ́n ń tà yìí àwọn aráàlú bùkátà sí, wọ́n rẹ́dì láti fi ara ní wọ́n. Bákan náà àwọn aráàlú sì bùkátà sí ọjà yìí, kò ṣeé mọ́ nìyí bẹ́ẹ̀ wá ní lábẹ́ ilé náà àwọn àfáà tó pín sí méjì lórí ẹ̀ yẹn ni pé ṣé ìjọba lè gbé price control kalẹ̀ lórí eléyìí? Àwọn jùmùhúrù tí wọ́n sọ fún wa pé kò sáyè fún ẹ̀rí nígbà yìí, a rí nínú wọn tí wọ́n sì dúró, ọ̀gọ̀rọ̀ ní wọ́n sì dúró lórí tí wọ́n sọ pé bákan náà ni ọjà lọ́jà ń jẹ́, yálà àsìkò ilé kókó àbásìkò òun gbogbo ọjà lọ́jà ń jẹ́. Ṣùgbọ́n a rí nínú wọn sọ pé rárá, tó bá ti wá rí báyìí nígbà náà, ẹ̀hẹ́ ìjọba ẹ̀sìn ó wá lè dìde kọ́ wá gbé ilé kọ́ gbé ilé tó náà ẹ̀mọ́ta bẹ́ẹ̀, eléyìí ti pọ̀ jù, gbogbo yín àà eléyìí ti pọ̀ jù. Ǹjẹ́ bí ọ̀rọ̀ epo, á rí pé epo necessity ní bára lò, bí ẹ̀ bá lọ́kọ̀ tó ní ọ̀kadà, bí ẹ̀ ní jẹnẹrétọ̀ ẹ̀rí tá máa ń tẹ epo ní nígbà tí ìjọba Nàìjíríà ní òun sọ epo di iye tí tó mọ̀ tà níjọ́, á rí pé gbogbo ara là ń gbọ́hùn gbọ́dọ̀ yẹ pé ìlànà táwọn èèyàn ló ń gbà náà ó tako ìlànà tẹ̀sí. Ṣe láìsí èméjì tó bá ti di pé nǹkan wọ̀nyí ó ti di essential commodity táwọn èèyàn gbọ́dọ̀ mọ́ ní nílùú, ìjọba wa lè dìde tó pé àwọn èèyàn ti fẹ́ gbé ọwọ́ ìfara ní àwọn èèyàn, ìjọba ẹ̀sìn lè dìde nígbà náà kó wá fi price lé lórí. So àrínú àwọn àfáà tí wọ́n di eléyìí mú nínú àwọn jùmùhúr kó má àwọn tí wọ́n sọ pé lọ́dọ̀ ti àwọn ẹ̀yẹ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn Hànàfíyà, àwọn ní ìṣúlá ìpínlẹ̀ ìyẹn lè fi price control. Ìdí so Sheikh Islam tó bá rẹ̀ lọ Ibn Qayyim al-Jawziyya àti bẹ́ẹ̀ náà wà fà àwọn náà lọ lórí pé tó bá ti ń di lẹ́wù eléyìí kò sí láì fún náà kí ìjọba ẹ̀sìn kágbọ́ yóò ìjọba ẹ̀sìn àbí ìjọba àlú òun ló wà fi price yóò fi price lé táwọn yóò wọ́n tẹ̀. So that Islam gbé wáyé. So nínú hadith yìí, nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ ni pé ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala ó ṣe ní halal fún wa ká ṣòwò, bó ṣe ṣe ní haram fún wa ká jẹ rìbá, bó ṣe ṣe ní haram fún wa àtẹ̀fáwọ́n ìmọ̀ bẹ̀bẹ̀, ìmọ̀ tọrọ fún nǹkan, ìmọ̀ ṣágbé bẹ́ẹ̀gìrì ọlọ́ọ̀bá ṣe léwọ̀ fún wa. Ṣùgbọ́n ọlọ́ọ̀bá ṣe ní ẹ̀tọ́ fún wa ká ṣòwò, ká láàgùn, ká tara àgùn wa ká jẹ yíta bá lè jẹ látara rẹ̀, ọlọ́ọ̀bá tún wálẹ̀ lórí ẹ̀. Ẹ̀rí ẹ̀rọ kò ní profit Islam tako ẹ̀rí eléyìí nínú ẹ̀kọ́ ní táàkọ̀ nínú hadith yìí. Lórí ẹsí pé àwọn àfẹ́ẹ̀sì wọ́n jókòó láti lè mú àwọn àlàyé kan wá fún àwọn mùsùlùmí torí pé ẹ̀rí ẹlẹ́mí tó kéré ní mùsùlùmí, ìrírí àwọn èèbó ọpọlọ tó ní mùsùlùmí ni ó, ṣùgbọ́n ọpọlọ ìtẹ́ bá da sí mẹ́rin, àwọn èèbó ti kó mẹ́ta. Àṣà àti iṣẹ́ ìlú rẹ̀ wọ́n kó dájì ìdajì yóò kù ní sílẹ̀ sílẹ̀ Islam. Sọ̀pọ̀lọpọ̀ àwọn yàrá bẹ̀rẹ̀ láti wípé ìròrí first control òun ni àríkà àwọn aráàlú àmọ́sábà fẹ́ gbọ́dọ̀ ẹ̀tọ́ bá wọn bá wà gbé ànífẹ́ tabadé bọ́tọ̀ nísìn orílẹ̀ láti àlàáfíà sórílẹ̀ èlò ní ₦20 akàndé bẹ́ẹ̀ ni ọdẹ náírà ah kí ló dé tójú ọ̀rọ̀ ah kí ló dé àpàrọ̀ bẹ́ẹ̀ náà òjò wa rọ̀ ọdẹ náírà ah kí ló dé ah Dára bá ti ní àwọn èèyàn fara ní wọ́n torí pé àfin bẹ̀. But báwọn náà bá jẹ́ dírẹ́bà, bá jẹ́ pásẹ́ńjà, ìta tó gan ó lè bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. So ọmọ èdè ènìyàn a máa ń wá ìtẹ́lọ́rùn díẹ̀. So ilé ìjọba tó wá sí pé àwọn èèyàn wá mú apariwo kíjọba sábà wọn fi òté lé ọjà táwọn èèyàn mọ̀ tà fún wọn, ṣùgbọ́n ní ṣẹlẹ̀ Islam ọlọ́wọ́n bò ní tẹ̀sílẹ̀ yẹn làwọn afáà fi jókòó. Majma' al-fiqh al-islami yẹn ni àkójọpọ̀ ẹ̀rí ojúṣe àwọn elétò àkójọpọ̀ gbogbo fíkú àwọn mùsùlùmí ní gbogbo ilé ayé. Wọ́n ní ìjókòó lórí eléyìí torí pé àwọn òyìnbó ọba tó wà lọ rí ní economics àwọn lọ rí accounting, price control, nǹkan máa ń sábà lò nìyẹn. But nínú ojú ẹ̀sìn wọn fi máa wò ó, ojú ẹ̀sìn wọn fi máa wò ó. Ìgbà tí wọ́n tó wá pé ìyá àtàgbà ńgbà míì kò ní lọ́gbẹ́ ní pé yóò jèrè lórí ẹ̀. Ó ra ₦100, ó dààmú ₦50, pàtó ó ta 120. Wọ́n á gbàgbé bọ́lọ̀ ṣe mú wá nìyí náà. Ṣùgbọ́n nígbà tí bọ́lọ̀ bá ní tọ̀ alibásítì lòun, òun ó gbà sọ́tọ̀ rísíkù fún wa nítorí ₦100 tó dààmú ₦50, ó wà tàǹgbà níjọ ó mọ̀ta ní 05, ó wá bẹ́ẹ̀ nìyẹn. Ẹ̀rí ṣe lè ní pàtàkì àwọn afá fi jókòó ọ ní nínú àwọn tí àwọn afá tó ń ṣe lálàyé nígbà sí tahdidu arba ìtìjà, nígbà sí ìṣe kan limit àwọn èrè tí àwọn olùta, àwọn tó ń tajà ẹ̀hẹ́ tí wọ́n lè máa rí lórí ọjà. Àwọn afá ní alákọ̀ọ́kọ́, al-aslu alladhi taqarrarahu an-nusus aw tuqarriruhu an-nusus, ó tẹ́lẹ̀ tí àwọn ọ̀rọ̀ ẹ̀sìn tó fi ń rinlẹ̀ nígbà mú sí eléyìí, wal qawaid ash-shar'iyya, àti àwọn òpó òfin ẹ̀sìn, òun náà ní wípé tarku nas, ẹ̀fì àwọn èèyàn lẹ̀ ahraran, ẹ̀fì wọn lẹ̀ kí wọ́n fírí, kí wọ́n tajà bó bá ṣe wù wọ́n, fi bay'ihim wa shara'ihim, kí wọ́n tà bó bá ṣe wù wọ́n, kí wọ́n rà bó bá ṣe wù wọ́n, wa tasarrufihim fi mumtalakatihim, kí wọ́n ṣe ọjà wọn bó bá ṣe wù wọ́n. Nígbà tí wọ́n tà wọ́n lè fún yàn bẹ́ẹ̀ sì bẹ́ẹ̀ tí wọ́n tà kí wọ́n jèrè, ó lè wù ú kó mẹ́rin rè tó bẹ́ẹ̀ ẹ fi oníkálukú lẹ̀ kó ṣe bó ṣe wù lórí ọjà rẹ̀. Fi ìtọ́rí ahkam ash-shari'ah al-islamiyya al-gharra wa dawabitiha. Eléyìí ni tí òfin ẹ̀sìn tó mú wá, ẹ̀rí àti àwọn òpó àwọn ẹ̀kọ́ nípa bá a ṣe ṣòwò nínú ẹ̀sìn Islam. Ẹ̀rí so àwọn afá mú àyà wà lórí eléyìí. Bákan náà, laysa hunaka tahdidun li nisbati mu'ayyana lirribhi, kò sí iye òǹdíwọ̀n kan àbí kò sí iye èrè kan, iye òǹdíwọ̀n èrè kan tá a lè gbé lórí ọjà táwọn èèyàn pé no bọ́lá ìfẹ́ dìfẹ́yẹ̀ ìyára kan dẹ̀ ní ẹ̀rà kan ẹ̀ tó bá ti rí èrè 50 ó ti tó, tó bá ti rí èrè 200 ó ti tó, kò sí define. Sọ̀rọ̀ fáwọn ilé ìtẹ̀wé kẹ́kẹ́ tahdid nisbat mu'ayyana liribhi yataqayyadu biha at-tujar, kò sí èrè kan tí àwọn tí ó de àwọn olùtà olùràmọ́lẹ̀ tó mọ àwọn alátìhìn níbi àwọn nǹkan ọ̀tá wọn. Bal dhalika matruk li dhuruf at-tijara amma, eléyìí á sílẹ̀ nígbà tó sí bí ọ̀gá bá ṣe wáyé. Nígbà míì ntàntà nǹkan yẹn tẹ́lẹ̀ là ń tà ó bá a ṣe rírà nígbà míì àmọ́ yàtọ̀ sí bá a ṣe rírà tẹ́lẹ̀tẹ́lẹ̀, yàtara ìdààmú, yàtara wàhálà, pápá jùlọ àwùjọ wáyé. Ẹ̀rí ẹ̀rí àwọn ọmọlá nìkú níjọ́ wọn, àmọ́ àtàwọn Báyọ̀ kólẹ̀ wọ́n kólẹ̀ ni ẹ̀rí ó sì gbowó lọ́wọ́ wa. Ṣùgbọ́n nísìnyí àwọn tó fi kún torí wọn ò ní máa kólẹ̀, kódà bí wọn tó bá sì kólẹ̀ gan ẹ̀rọ àwọn ọmọ kan tó lẹ́kọ̀ọ́ wọ́n gbowó tíọ́tì lọ́wọ́ wọn, tó bá tún kólẹ̀ tán, sílẹ̀ tó kú tó tún dààmú, wọ́n tún gbowó ibi tí ó dalẹ̀ sí, wọ́n tún gbowó, ó tún bọ̀ wá, wọ́n tún gbowó. A rí pé àti lè ṣe tàbídì pé báyìí nìkan ọ̀yẹ́ máa rí lórí èrè kò ṣe é fẹnu sọ, kò dẹ̀ lè rọrùn pẹ̀lú. Ẹ̀rí àwọn afáàní wọn dòrò fún tẹ́jú wọ̀sílà, ìṣesí àwọn àsìkò circumstances tó bá dé àwọn tí wọ́n ń tajà ẹ̀rí àti ọjà wọn, àwọn ni wọ́n mọ nítòfìtì tí wọ́n pè é. Ìgbàdí àìsàn máa wáyé tó bá pé àǹtà Monday, àtà Tuesday, àtà gbogbo túbọ̀ láǹtà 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 ẹgbẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ nìkan bá ti ọ̀rọ̀ tó bá lè wò lówó àti rajà, ó lè gbé fún. Ṣùgbọ́n tó ta Monday, kò tá Tuesday, kò tá Wednesday, ó ti yáwó lé, ó wá jọ Friday, ẹnìkan wá dé, ó páàkì jíìpù kalẹ̀. Kí lè tẹ̀rẹ̀ wọ́n á kí lè lẹ́ta kìíní ₦500 ni ah no, ah Ó ti wọ́n lọ́dọ̀ mi, ó ti wọ́n. Èlé wà ní ìsìn 2,000 ní ẹ̀ẹ́ tó bá ti lè rà ọ̀rà náà nìyẹn. Torí pé ẹni ti ṣírò so olùtà ló mọ kí làwọn kan wọn ló ń bá yí. Ẹ̀rí so lè nínú àwọn tí àwọn àfáà tí wọ́n ṣe ní àlàyé lábẹ́ eléyìí náà tó ní àsìkò tó bá dá sí pé ẹgbẹ́ bá ìṣàlàyé tó bá yẹ pé àwọn tó ń tajà ẹnu wọn kò láti ṣàbòsí fáwọn aráàlú, ìjọba lè dìde nígbà náà kó control price. Eléyìí nínú ẹ̀kọ́ lábẹ́ hadith yìí. Bákan náà nínú ẹ̀kọ́ lábẹ́ hadith yìí nípa rí pé nínú hadith yìí Ànábì Muhammad sallam ó dárúkọ àwọn orúkọ Ọlọ́run bá fún wa lórí sáà nínú Al-Qur'an al-Karim. Nínú ẹ̀ òun náà ní al-Musa'ir, ọ̀rọ̀ ń bẹ lórí al-Musa'ir. Sórúkọ Ọlọ́run bá ní al-Musa'ir àdúró ìyẹn Ọlọ́run? Àwọn afá kan ṣàlàyé pé orúkọ Ọlọ́run ọba ni, àwọn kan ní kì í ṣe orúkọ Ọlọ́run, ìròyìn Ọlọ́run. Ṣùgbọ́n láìsí èméjì orúkọ Ọlọ́run ọba nítorí wípé ṣẹlá Muhammad sallallahu alaihi wa sallam ó dá orúkọ yìí taqyidan, ẹ̀rí àbí ó dá orúkọ yìí taqyiqan, ó dá láì ṣe pé ó dá láti fi tì síbì kan. Kò ní inna Allah huwa al-musa'ir alladhi yusa'ir as-sila lil-ibad, kò sọ bẹ́ẹ̀, ó kàn mú wá ní inna Allaha huwa al-musa'ir. Sọ àwọn àbá tí wọ́n ní ọ̀rọ̀ Ọlọ́run bó kún ṣe al-musa'ir, wọ́n gbà dànù, ṣùgbọ́n wọ́n fi al-qabid al-basit rinlẹ̀. Kò lè sábìsì tó mú kọ́bìrì básìtì wọ́n tó ju àdéhùn yìí náà lọ. Bó lẹ́sẹ̀ fi kẹ́lẹ̀ tẹ́mi méjì tó fi lè pé ọ̀rọ̀ tó lékè náà àwọn afáà ní pé nínú àwọn orúkọ Ọlọ́run bá ní al-musa'ir, al-qabid, al-basit. Àwọn orúkọ yóò sún al-Qur'an al-Karim. Ìgbẹ́ náà al-Qur'ani fíìlì basatọ̀ yabsutu nàlá yabsutu rizqa liman yasha wa yaqbid, ṣùgbọ́n orúkọ kò sí ń bẹ̀rẹ̀ al-Qur'an. So àdìsí ló fún ilẹ̀ fún wa pé nínú àwọn orúkọ Ọlọ́run òun náà ní al-Basitu, al-Qabidu, orúkọ ìbejì ni lẹ́nu wípé bí kan bá lọ ìkejì ó tẹ̀lé, bí kan bá lọ ìkejì ó tẹ̀lé. Yabsutu rizqa liman yasha, Ọlọ́run àmọ́ tẹ àrísìkí ẹni tó bá wù òun nígbà tí yẹn ta nítorí ní tó ń ta 1,000 tó ta ní 3,000, ẹ̀rí pé Ọlọ́run fẹ́ fún bó tún bá fẹ́ jù bẹ́ẹ̀ lọ, ẹ̀rí ẹ̀tún tàǹgbà ní gan 10,000 ó tún fẹ́ bọ́lá bá dẹ̀ ṣe kọ́pùtù ẹ̀rọ náà sì nìyí, ó lè mọ́ ìta tí ó pọ̀ sórí gbá gbẹ̀ngbẹ̀yìn yóò padà mú lọ́lé mọ́ lò tó bá ṣe é lò fún bí òun lọ́lé yóò padà tó di old stock. Eléyìí ló ṣẹlẹ̀ dáadáa. So yabsutu rizqa liman yasha, ẹ̀rí nínú àwọn orúkọ ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala òun náà nìyí. A sì rí kọ́ pé gbogbo ọ̀nà tí a bá tí àbòsí bá fi lè wáyé láti ọ̀dọ̀ ẹni tó fẹ́ tajà fún ni àbọ̀dọ̀ ẹni tó fẹ́ rajà lọ́wọ́ ẹni, ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala ó ṣe léwọ̀. Adágbà sùnsọ̀lá ní òun ò ní fẹ́ lọ́dá kìyàmọ̀ kẹ́nìkan máa wá lé òun kóun ṣàbòsí fẹ́nìkan. Ẹ ta bó bá ṣe wù yín, ẹ rà bó bá ṣe wù yín, ẹ̀yin lẹ́nu nǹkan yín, ń tẹ́ fẹ́ rà ẹ̀yin lẹ́ni. Naam, hadith tí ó tẹ̀lé, al-Imam Ibn Hajar al-Asqalani rahimahullah ó ní wa an Ma'mar bin Abdullah radiyallahu anhu an Rasulullah sallallahu alayhi wa sallam qala la yahtakiru illa khati, rawahu Muslim. Hadith wa sọ̀rọ̀ Ma'mar bin Abdullah radiyallahu anhu ó ní òṣèlú Muhammad sallallahu alayhi wa sallam ó sọ ọ̀rọ̀ yìí fún wa. Ọ̀rọ̀ táwọn àbí sọ fún wa yìí ó ń bẹ nínú Sahih Muslim, al-Imam al-Hajjaj, al-Imam Muslim bin al-Hajjaj bin Muslim an-Nisaburi rahimahullah olómi wa nínú tírà rẹ̀. Wọ́n náà sọ fún wa pé la yahtakiru, ẹnìkan kò ní máa fi nǹkan pamọ́ illa khafi, àbí kó jẹ́ aláṣìṣe ẹ̀dá. Ní ọgbà wa ní illa áfín, àbí kó jẹ́ ẹlẹ́ṣẹ̀. Al-ihtikar, nítorí pé ní al-ihtikar ní èdè Lárúbáwá òun ní ká fi nǹkan pamọ́, nígbà bẹ́ẹ̀ gẹ́gẹ́ nìyẹn. Ṣùgbọ́n nígbà mo ti tẹ̀sìn òun ni pé ká fi nǹkan tó ṣàǹfààní fáwọn ènìyàn ká fi pamọ́ kí wọ́n bá rí lọ́dọ̀ wa. Wọn làwọn olóyìnbó ń pè ní ọdún ká ọd Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ni la yahtakir. Ànábì ẹni pé òní máa ń wúrú wà bẹ́ẹ̀ illa khati, kẹ́ni ẹ kó má jẹ́ aláṣìṣe ẹ̀dá, kó má jẹ́ ẹlẹ́ṣẹ̀, torí pé ìwà tí ò dáa ni. Lábẹ́ eléyìí, nínú ẹ̀kọ́ òun náà ni wípé mọ̀fúnmù lugha, nkí lugha bá gbé wá yẹn nìkan kan tó bá gbé wá, lóòótọ́ àwọn mùsùlùmí a máa ń ní bùkátà sí lókùngbà tí ó bá ti tako mọ̀fúnmù ṣẹ̀ríà, tí ó bá ti tako tí ṣẹ̀ríà mú wá pẹ̀lẹ́ dá sí pé lọ́pọ̀lọpọ̀ ọmọ sábà máa ń ṣe déédéé ara wọn, ṣùgbọ́n níbo míì wọn a máa yàtọ̀. Al-ihtikaru lórí Lárúbáwá òun ni ká fi nǹkan pamọ́, nítorí ká kó lọ sọ́jà, àwọn akó lọ ọjà, àwọn akó pamọ́ sílé náà kò ní ihtikaru. Ohunkóhun kó lè jẹ́ nínú aṣọ, nínú epo, nínú iyọ̀, nítorí ẹ̀ máa ń tà lọ́jà, àwọn akó pamọ́ àfẹ́ta kí owó kìíní yẹn, price yẹn kó lè bá a lè wọ́n. Tó bá ti rise yẹn ní tí demand bá ti pọ̀, tí supply rẹ̀ ti kéré lọ́jà, àwọn wàá kó jáde tá a fẹ́ tà fáwọn èèyàn ká lè bá a lè rí èrè tó pọ̀ níbẹ̀. Òtí eré ìnáwó pè ní al-ihtikar, ìtẹ́sí sí ń pè bẹ́ẹ̀ náà sì nìyí. Bó lè dá sí pé àwọn onímọ̀ wọ́n ní ìyà pẹ̀lú láàrin ara wọn níbàámu sí kí làwọn nǹkan wo òun nìyẹn lè ṣe bẹ́ẹ̀, kí làwọn nǹkan wo nìyẹn lè ṣe, kí gbogbo ọjà lágbọ́dọ̀ mọ kó lọ sọ́jà débi pé tó bá pọ̀ débi wípé ìta ara ń 10 naira ó wá pọ̀ débi pé kò fẹ́ wúlò mọ́, àwọn ẹbẹ̀rẹ̀ sí ta ní gbàǹjo ₦1, táàbù mọ́ kó lọ́jà náà ni ká má bàa kó sílé, ká má kó sínú mọ̀ṣẹ́kìr, ká má kó sínú ẹni tó odd. Àbí tá a bá rí wípé èyí tí ń bẹ lọ́jà náà ti tó àwọn èèyàn rà, káà kókó kó tiwa pamọ́ sílé, tí ta bá ṣe bẹ́ẹ̀ ṣáà kó sínú ẹ̀. Àbí irú nǹkan wọn gan-an tí gbogbo ọjà ni tí ó ń bẹ̀rẹ̀ kó sí, àbí òṣò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí n táwọn yẹn pàtàkì láwùjọ ni, àbí tó bá ti ń pè ní ọjà tàbẹ́ kó lọ sọ́jà láti lọ́ta. Eléyìí mú kí àwọn àfáà kí wọ́n pín sọ́nà méjì. Àwọn míì wò pé gbogbo tó bá ti ń pè ní ọjà bẹ́ẹ̀ ni tọ́lá Nabi sallallahu alaihi wasallam, anábì túlẹ̀, ó túlẹ̀ pé la yahtakir illa khati, ẹni tó onímọ̀ wúrúwà bẹ́ẹ̀ kẹ́ni yẹn kó mọ̀ jẹ́ lẹ́sẹ̀, kó mọ̀ jẹ́ láti ṣe ẹ̀dá. So ohunkóhun kó wulẹ̀ kó fi pamọ́ sílé kó lè ba lè lọ sókè ìlú ọkàn wa. Ọ̀rọ̀ kan náà àwọn àfáà lélẹ́yìí. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, àwọn ní rárá rárá, nǹkan tá a máa jẹ ni, nǹkan tá a máa jẹ òun ni bíi gàrí, bíi ìrẹsì àtìmọ́ tá a máa jẹ lórí nàrà. Àwọn afá kan sọ bẹ́ẹ̀ torí pé eléyìí ń bọ̀ bá di pé ń táwọn èèyàn fẹ́ jẹ ló wá kó sílé, ebi ó pa àwọn èèyàn, wọn yóò kú sílé. Wọn ò ní àwọn bá ti ní nǹkan owó ń bẹ láti fi rà, ṣùgbọ́n kò sí ìtẹ́fẹ́rẹ́ òtó, supply òtó tó ti yé tó bá ń ṣe eléyìí náà, ara pé demand ó pọ̀ ju supply lọ, àwọn yóò kú. Àwọn mìíràn wò pé tó bá ti ní ti pẹ̀lú ọ̀rọ̀ oúnjẹ, ẹni yóò gbọ́dọ̀ ṣe ìkárò ẹ̀, kò gbọ́dọ̀ kó pamọ́ sílé káwọn èèyàn kan máa ta kó wá kó tiẹ̀ sílé. Ojú kan nìyẹn. So àwọn àpá àwọn méjèèjì ní apá méjèèjì yìí, ìkọ̀kan nínú àwọn àpá wọn pọ̀ o, ṣùgbọ́n ìkọ̀kan nínú wọn náà ni wọ́n rí ọ̀rọ̀ sọ níbàámu sí àwọn àsáàr tó wá látọ̀dọ̀ àwọn sọ̀hábà àtàwọn tàbíùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ọ̀rọ̀ àwọn àpá. Ṣùgbọ́n láì sí èméjì, a rí nínú wọn tí wọ́n wọ mọ́síláàkù kan yẹn tí wọ́n fi ojú kan wò ó. Tọ́lá wọn sallallahu alaihi wasallam, anábì fi ọ̀rọ̀ yìí títí di ó fi títí nìkan pé ẹnì kan ò ní ṣe àti kẹ́ni yìí má jẹ́ ẹlẹ́ṣẹ̀. Tó kílódé? Torí pé àwọn èèyàn wọ́n ní hájà sí kan, nítorí wọ́n ní hájà sí wọn ò wá rí. Ajá sí pé lópin ìgbà tó bá yẹ pé kíní yìí ìkó pamọ́ sílé wa yóò bá ti jẹ́ káwọn èèyàn kí wọ́n dẹni tí yóò mọ lálà tó tún wọn ní láǹfààní sí àádẹ́lẹ́sẹ̀. Gbọ́dọ̀ wá dájú pé àwọn èèyàn nídìí ẹ̀, Wọ́n sì ń dẹ́jà wọ́n ríra, wọ́n dẹ́jà wọ́n ríra, wọ́n dẹ́jà wọ́n ríra, tí ò sẹ́ni tí ò rí ti ẹ̀rọ nígbà kòkò wọ́n gbogbo lọ́jà. Àwa lè kó tiwa pamọ́. Ó dàgbà gbọ́ yé bí akábàtà rẹ wá nísìn, irú epo petrol wọ́n lò ó ní kò ta ọ́dì ni ó sì ní MRS náà ní òun náà ní kò ta, gbogbo wọn ní wọn ta ẹ̀rọ wọn ti pa wá tán, wọ́n ti pa wá tán yẹnyẹn. Eléyìí ló mú kíjọba nígbà yẹn, nígbà tí a kó àwọn private company tó pọ̀, òun tó bá fi dá ilé epo ìjọba kalẹ̀ tó ń pè ní NNPC, lọ́ fi dá kalẹ̀ ní pé lẹ́yìn bá ta ti yín àwọn ọmọ ta ti wà fáwọn aráàlú. Kò sí tó ń tó bá yẹ pé ó ti di nǹkan pàtàkì tó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀mí àwọn ènìyàn, ẹnìkan ò gbọdọ̀ kó pamọ́ nígbà kọ̀ọ̀kan, àyàfi tó bá rí pé ìkópamọ́ òun kò ní kó nira báwọn ènìyàn. Tó bá rí pé ìkónira bá àwọn èèyàn ó wáyé ní kó òun kó pamọ́, yóò jẹ ẹlẹ́ṣẹ̀, á jẹ́ haramu fún láti lè fi pamọ́. Bí àpẹẹrẹ nísìnyí, ẹran ẹlẹ́yà àbí ẹran àgbò, ẹni tó ní kò wá kó lọ sọ́jà, ó wá kó pamọ́, ìgbà iléyà tó yóò lọ sókè ǹjọ́ ṣẹlẹ̀ òun jẹ̀mọ́ ẹ̀rù kò ṣẹlẹ̀. Àpẹẹrẹ tó lè súnmọ́ ara náà nìyẹn o, pé á jẹ́ ìsìnkú ní ìpamọ́ ìgbà tó wò ní ó wọ̀n bóyá pé òun ò ní káwọn ẹ̀mọ́ ra ẹran ti ẹ̀pọ̀ bẹ́ẹ̀ dọ́jà ẹran nísìn ẹ̀rẹ̀ ẹran gan jẹ́ pé omi látara pé nígbà tó rí yẹn ra ó ti ń yàgbé ọ̀rìn wọ́n surplus, so ó lè kó pamọ́. Ìgbà míì epo pupa á pọ̀ débi pé ó surplus, kò àfẹ́sì táwọn èèyàn ń ta tí wọ́n ń rà. Wọ́n tó bá méjì tiẹ̀ ó lè kó pamọ́ sílé torí pé kò kó nira báwọn ènìyàn. So a gbọ́dọ̀ dé pẹ̀lú wípé ihun tí ó bá dájú pé bá jẹ́ nǹkan pàtàkì tí ẹ̀mí àwọn èèyàn tó rọ̀ mọ́ láwùjọ, mùsùlùmí ò gbọ́dọ̀ kó nǹkan bẹ́ẹ̀ pamọ́, bí epo petrol, fuel táàfin táwọn ọ̀rọ̀ sí kìíní àti nǹkan bí bẹ́ẹ̀ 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 lọ, tó dá pé ẹ̀mí àwọn èèyàn ó rọ̀ mọ́. Alìṣìkìkár ọdún Ìsìlámù òfin láyé mẹ́rẹ̀ rárá. Ṣùgbọ́n nǹkan tó ráyé sí pé ó wà ó surplus láwùjọ, bí èèyàn bá kó tiẹ̀ pamọ́ kò sí láì fi dandan kọ́ ni ká tajà nígbà tabara. So léyìí ni tí ó jẹ́ ọ̀rọ̀ tí ó kéde ọ̀rọ̀ àwọn àfáà tí ó sì jẹ́ tí a gbọ́dọ̀ dì mú, torí pé ọlọ́ba Allah subhanahu wa ta'ala kò fẹ́ kí a fi ara ní ara wa, ayé fi ara ní ara wa. Ẹ̀rí oṣù lọ kóṣù dé, oṣù lọ pé lóòótọ́ iṣu wọn àbí kò tiẹ̀ síṣu, àbótiẹ̀ wà ó tiẹ̀ wá wọ́n gbogbo torí àwọn tí wọ́n nílẹ̀ wọ́n kéré, wọ́n wá tilẹ̀kùn mọ́ títí ẹ̀. Kí ló dé? À ń bẹ́ kó tún wọ́n dáadáa nígbà tó bá sí mọ́ rárá, yìí tí má kó fún wọn wọ́n lè mọ́ ọ̀rọ̀ eléyìí ò dà ọdún nìyẹn. Islam takoro kan bẹ́ẹ̀. Lẹ́yìn náà, hadith tí ó tẹ̀lé wá látọ̀dọ̀ Abu Hurairah radiyallahu ta'ala anhu. Al-Imam Ibn Hajar al-Asqalani rahimahullah wa an Abi Hurairah radiyallahu ta'ala anhu an an-nabi sallallahu alaihi wasallam qala, wọ́n lọ́wọ́ sọ fún wa pé la tusarru al-ibla wal-ghanam faman ibta'aha ba'du fahuwa bi khayri an-nadarayn ba'da an yahlubaha in sha'a amsakaha wa in sha'a raddaha wa sa'a min tamar. Muttafaqun alayhi. ولمسلم فهو بالخيار 3 أيام. وفي رواية له علقها البخاري ورد معها صاعا من طعام لا تمراء. قال البخاري والتمر أكثر. وصلى محمد صلى الله عليه وسلم ó tún kọ́ wa ní ẹ̀kọ́ nígbàmù sí ọ̀rọ̀ káràkátà. Eré fi máa ń a máa dùn yàn, ó máa ń dùn àwọn àfọ onímọ̀ yìí pé ah, ládùúgbò ẹ̀kọ́ tó ń bẹ nínú ẹ̀sìn Islam, mùsùlùmí kan gbọ́dọ̀ wà kó mọ̀ lẹ́kọ̀ọ́. Kágbọ́n yóò ilé ìwé bẹ́ẹ̀ sọ gẹ́gẹ́ bí lékéwò ọdọ́ lè pé mùsùlùmí ó ń gbọ́ lẹ́kṣọ̀, ó ń gbọ́ wáàsí tó ń yẹrantí, wàláhì bí òkàwé bí òkéwú alẹ́kọ̀ọ́ á dá sí ọ̀rọ̀, á dá sí ọ̀rọ̀ sẹ́ni tó kàwé tó fẹ́ sọ yóò dá sí, ó lè mọ́ gbé èdè tó sọ o, ó Ó sì lè gbọ́lá wá tí àfáàdé fi, ṣùgbọ́n hikma ẹ̀kọ́ yóò ní. Ẹgbẹ́ àgbẹ̀ yẹn lè gba PhD nínú economics kó má mọ yẹ̀tọ̀ láàárín ọ́dẹ̀ ìsira wọn, tó sì máa ìyẹn ní ìsìkárù pé à ń fọjà pamọ́, à ń fọjà pamọ́, ó lè mọ̀ mọ́. Ó sì lè bá láì sílẹ̀ pé yẹn control price lóde gọ́ọ̀mẹ̀ntì, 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 gọ́ọ̀mẹ̀ntì. Rárá, àfọwọ́n gbé ìkéwé ìkàwé o, gbogbo ẹ̀rọ fún gọ́ọ̀mẹ̀ntì wọn náà wò wọn náà dáàmú dáàmú ọ̀rọ̀ ẹ̀sìn náà fi sọ̀rọ̀. Ṣé tó bá jẹ́ mùsùlùmí tó bá ń gbọ́ wá sí déédéé, kò ní àwọn nǹkan tó ń lọ lágbàńlá ayé àbáwọn nǹkan tó yẹ pé ìyẹn fi lè ṣẹ̀mí ẹni platform kí ìyẹn tó rẹ̀ tó wà ẹni tí kí ẹ máa ṣe ní tí ó fi ṣẹ̀mí níbẹ̀ ń bẹ ní Islam. Wallahi alazim. Yẹ pé Islam ò ní problem, àmọ́ àwọn mùsùlùmí àwọn àlà ní problem. Nígbà ẹ̀fọn wọn lẹ̀ ẹ̀rí economics lórí ìdí gan, ó gbárí gan. Àwọn àfáà bí táwọn àfáà kọ tàbí ọjọ́ rọ o n tó mọ̀ yẹn, àwọn ọpọlọ rẹ̀ àwọn àsọ̀kalẹ̀ wẹ́dà àfáà fún ẹjọ́ ẹ bá wọn wo ló bẹ́sìn mu ló bẹ́sìn mu àwọn fún màá yọ kúrò lẹ́yìn àìjẹ́ bẹ́ẹ̀ kò lè wà jẹ́ náà pẹ̀lú tó kà ní báṣu òdodo nìyẹn tó tiẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀ kò ní mọ̀wá tí wọ́n padà di orientalist, tó padà di capitalist, tó padà di gbogbo àwọn ìlànà táwọn òyìnbó tí wọ́n ti lò, tí wọ́n rí pé kò mú àǹfààní bọ́mọ ẹ̀dẹ́ ènìyàn ju kó pọ́mọ ẹ̀dẹ́ ènìyàn lọ. Ẹ̀rù bí àpẹẹrẹ nísìn, ìkan nínú àwọn òmùgọ̀ nínú àwọn òyìnbó náà tó gbé sílẹ̀ kalẹ̀, ó ní population, pípọ̀ àwọn èèyàn máa ń kó bá ìjẹ ìmú, pípọ̀ àwọn èèyàn máa ń kó bá ìjẹ ìmú. Bí wọ́n bá ti pọ̀, ìjẹ ìmú á dínkù. Olùsàbí òrùsọ ìwé tó wà níwájú mi yìí, 19 copies ni ẹni tó ní lórí àwọn fún mọ́ṣáláṣí náà káwá sọ pé náà fún ìwé wọn ní káwá fáwọn èèyàn àìsí pípọ̀ wa ó pọ̀ jù èyí lọ. Ẹni ẹni tàbí òrùsọ olùsàbí òrùsọ torí gbọ́ o, torí pé ìkápá ń bẹ níbi ìwé àbí àlè àtàwádé 19 àlò ti tán. Ṣùgbọ́n níbi ìjẹ́ ìmú ọlọ́ọ̀bá ní darí ẹ̀. Ṣùgbọ́n akẹ́lẹ̀ ní tó kàwé kò lè gbé yẹn. Wọ́n yẹ kọ́ yẹn ní òpin ẹ Ọlọ́run ló ń darí irọ́ ẹgbẹ́rọ̀ 1 + 1 gbọ́dọ̀ di méjì náà ni. Gbogbo lọ́la kíláàsì ní ẹgbẹ́ wọ́n wá kọ́ wọn ló lè kò sí kẹ̀kẹ́ mẹ́ gbogbo ọ̀nà láti wà smart. Bí ẹ bá jalè bó yíwèé bó yówó 100 lọ́kọ̀, ó fi odò méjì sí, ó jẹ́ 10,000 àbí ó jẹ́ 1 million, wọ́n ló wà alẹ́ ní smart smart ǹjẹ́sù wọn fi ń kàkó lè. Mọ̀tí wọn ó sọ ọ́ pé bí pípọ̀ àwọn èèyàn lágbàńlá ayé ló fà á tí ìjẹ ìmú ti dínkù. Subhanallah. Ẹ wá bèèrè lọ́wọ́ rẹ̀ pé ìjẹ ìmú tó wá dínkù yìí mélòó gan-an ni tó fi wá ní ṣùgbọ́n sáà mọ̀ ìwà níbí báyìí tó ti bẹ́ẹ̀ ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala ìjẹ ìmú tọ́lọ́wọ́ ọba tó fi pamọ́ fún wa tó fi sílẹ̀ ayé ìfún wallahi táàfi kúrò ní ayé àní mú ìdákan nínú ẹ̀. Ìgbà Nàìjíríà rí po nígbàtà rí po tán, ẹ̀gẹ́, oko ríro, kòkó ajùsẹ́yìn, nǹkan ní ìsìn bọ̀ lẹ́yìn òkú sókò nìkan náà ẹ̀rí. Ṣùgbọ́n ẹgbà eléyìí èdè bí ká roko eléyìí fast money ní tàbátà ìdílé gbogbo àwọn ọdún tí wọ́n léko àṣejù mọ́ wà nínú ìṣesí wọn bí à ń jalè mọ́ wà wípé pé owó epo owó epo náà ni epo kan nìyẹn. Àìmọye resources ló wà lábẹ́ lórí bẹ́ẹ̀ nìkan náà ṣe ti fi tó ń ṣiṣẹ́ ní àwọn tó ń gba tax, àwọn tí Lagos State, àwọn tax collectors. Wọ́n á ní tó ń ṣe gbọ́dọ̀ sílẹ̀ tó haramu ní mùsùlùmí, tax haramu ní ah ustaz mi lè gbélé lọ́wọ́ yìí o. Mo ní ẹ̀bí ẹ̀kọ́ tó ní wípé ọ̀nà fún ọ̀nà ọ̀run ni. Onínú àtẹ́bálẹ̀ ṣàlàyé fún mi máa ń ṣàlàyé, ó kàn lè mọ iye ẹni torí pé kò lè yí ẹni sìn. Mo á ṣàlàyé pé tax báyìí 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 báyìí. Owó tí ẹ máa ń gbà lọ́wọ́ yẹn tíjọba máa ń gbà lọ́wọ́ aráàlú nínú Ìsìlámù tó jẹ́ owó halali ní gbogbo ìgbésí ayé, zakatu, ẹ̀rí, fẹ́rù, jizíà, gẹ̀nímà, gbogbo àwọn eléyìí ẹ̀sán ìsàkalẹ̀. Bákan náà tabaruwat, Bí à ń san owó tax, owó àgbèrò, owó ọ̀nà oní àgbèrò náà olóòrùn ìláìkì ẹ̀rọ ah ó wọ́n pé àgbèrò gọ́ọ̀mẹ̀ntì náà pẹ̀lú tax, àgbèrò ńlá. Àwọn olóòrùn rí bẹ́ẹ̀ mo ní kò lè yẹ ọlọ́gbọ́n tó ṣàánú nké. So ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí ibi tá à ń lọ ni wípé abùkátà sí ẹ̀kọ́ púpọ̀. Níta bá ìfún kọ́ sí nìyí, ká gbìyànjú ká máa lò ó. Eléyìí láti lè tún àwùjọ ṣe. Ìṣẹ́lá Muhammad sallallahu alaihi wa sallam, kò sí nǹkan náà tí ó gbà wà jẹ́ náà tánà bí tó pamọ́ fún wa. Bẹ́ẹ̀ ni kò sí nǹkan náà tí ẹ lè ta rẹ̀ wọn náà tánà bí pamọ́ fún wa. Agbọ́n fún wa rẹ̀ sọ̀rọ̀ tọ́ba lẹ́nu kò láti rí láyé yìí, ànábì ló jẹ́ bẹ́ẹ̀, kò láti rí gbogbo ẹ̀ ló tún síta. Wọn ni àdìsí kan bẹ táwọn yóò mọ̀ nígbàdí ẹ ànábì mọ̀ ṣe kíní kan, ṣùgbọ́n àwọn yóò mọ̀ bóòlù ẹ̀sìn mọ̀ gbọ́dọ̀ mọ̀ ṣe kíní kan lọ́nà bí mọ̀ ló wà ní Bukhari ní gbogbo sí àì lẹ́yìn ẹ̀ kò sí kankan mọ́. Lóbi pé tí wọ́n fẹ́ mọ bá nàbí tí ń bá wọn ìyàwó ẹ̀ ló pọ̀ ó mọ̀ ní ìtàwọn ìgbọ̀rọ̀ mọ́ sọ. Aláṣọ alẹ́ tó bá ń sọ báyẹn bá ìfà ọ̀rẹ́ mi á torí àwọn olùmọ̀ gbádùn ẹ̀tọ́ tó bá dọ̀gbà kìámọ́ Ọlọ́run bó ń yẹ̀yẹ́ rẹ̀ gbangba báyìí. Ṣùgbọ́n bí ìtànà ìkọ́ ó ń gbọ́dọ̀ sọ kó lè bá lè jẹ́kọ̀ọ́ fún gbogbo wa ká má bàa yà láìmọ̀kan. So kò sí tí ó ṣàlàyé fún wa lórí ọ̀rọ̀ òwò ṣíṣe. So nínú ọ̀sán náà wá fún wa ní ìgbà yìí tí àbúrò àti ó gbà wá, anábì ní sallallahu alaihi wasallam ní la tusarru al-ibla wal-ghanam. Atẹ́sìrìyà ní tí wọ́n ń pè bẹ́ẹ̀, kí wọ́n fẹ́ ta màálù àbí ó fẹ́ ta ràkúnmí, ó fẹ́ ta àwọn kan wọ̀nyí. A sì mọ̀ wípé àwọn èèyàn tó máa ń sábà máa ń bùkátà sí kí wọ́n ra màálù àbí ràkúnmí lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn lágbàá ayé ni o. Àṣọ nílẹ̀ Yorùbá tó dájú pé àmọ́ bùkátà sí màálù fún pàtí lọ́dọ̀ àwọn Lárúbáwá lọ́hùn, lọ́dọ̀ ìlú mẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ lọ rárá nǹkan bùkátà níbẹ̀. Ẹlòmí lè ra odidi màálù torí mílìkì rẹ̀, torí wàrà rẹ̀, torí ọyàn rẹ̀. Ìyẹn ló wọ́pọ̀ jù. Ẹ̀rí torí pé wàrà àwọn gbàgbé wàrà máa dùn, mílìkì màálù tó ju ẹran màálù lọ. Náà àwọn tó wọ́n ń ta màálù fún ni, tó ń ta ràkúnmí fún ni, àwọn náà wá lété ẹ̀rí wọ́n lété. Nígbà wọ́n ṣe ní pé wọ́n á ṣe tán pè ní àtẹ́sìríyà. Òun ni màálù yìí àbí ràkúnmí yìí wọ́n ní jẹ́ kó lọ jẹ. Bí ràkúnmí màálù àbí ràkúnmí tó bá lọ tó ń jẹ káàkiri, tó ń rìn káàkiri, ìmọ̀ affect mílìkì ẹ̀, mílìkì àmọ́ dínkù tó ló ti ṣiṣẹ́. Ṣùgbọ́n tí ẹ bá ṣe mọ́lẹ̀ tó wà lójú kan tẹ́ ẹ̀ fọwọ́ kan ọyàn rẹ̀, mílìkì àwọn wo bọ̀kùtù ó wà fún sábà fún ibẹ̀ ni ó ti yọ oríṣiríṣi àwọn nǹkan míì tá a máa ń jẹ, tá a máa ń mu. Ṣe àwọn lábọ́ wá nígbà wo àwọn bí àti máa ṣe nísìnyí, màálù yìí wọ́n wá sílẹ̀, ẹnì kò ní fún wàrà rẹ̀, wọ́n wá sílẹ̀, wọ́n lè bu bí oṣù 2, oṣù 3, oṣù 4, tí wọ́n bá ti wá tóbi yẹn lẹ́yìn náà pè ní àtẹ́síríà. Wọ́n ń ṣe eléyìí láti lè fi tẹ ẹni tó fẹ́ rà, ẹni tó fẹ́ rà láti lè fi tán jẹ. Báwo màálù yìí gbẹ lóòótọ́, egungun ẹni ọgbẹ̀rún ọgbẹ̀rún, ṣùgbọ́n torí wàrà rẹ̀ yìí rà lọ́fún torí ẹ̀ ṣe nìyẹn. Arábà Muhammad sallallahu alaihi wasallam ní ẹ̀yin mùsùlùmí, la tusarru al-ibla wal-ghanam, ẹ má máa ṣe bẹ́ẹ̀ fún àwọn ràkúnmí yín àti màálù yín. Ẹ̀rí ẹ má máa ṣe bẹ́ẹ̀. Faman ibta'aha ba'da, faman ibta'a ba'd, ṣùgbọ́n ní tí ó bá wà rà á, ẹ ti ṣe rẹ̀ rí náà, ẹnìkan wà rà lọ́wọ́ yín, fahuwa bi khayri nadarayn, ẹni yẹn ó ní àǹfààní ìkíní kejì inú tó fẹ́ sọ yìí. Fahuwa bi khayri nadarayn ba'da an yahlubaha, ó ti wá rà délé tán, ó wá fún ọmọ màálù, ó fún un pé ah, ó fún gbogbo ẹ̀fẹ́ pé ah, màálù yìí ọ̀rẹ́ yẹn rẹ̀ mọ́ ń pòdúsì ní kìkan, ó wá fún tán, àbí òtí ẹ̀fún tó dá fún bẹ́ẹ̀ pé ah, nígbà tó bá di lọ́la yóò tún pọ̀ sí wọ́n lọ ní ah, eléyìí tún bẹ̀ mọ́, òkè jẹ́ ìfúnlọ́sẹ̀ kan, ah, eléyìí tún bẹ̀ mọ́.
Eléyìí fún ẹ̀hẹ́ ànábìyẹn tó bá ti wá rà wálé ó wá fún ẹni tí wá fún tó wá rí pé àti kòròfó ní màálù yìí kò ní mílíkì lára. Iṣẹ́ náà mọ̀ṣánná ní ẹni yìí ó láǹfààní kó ṣe kan nínú ojú méjì tó ń bọ̀ yìí. Insha àràbdà tó bá wù kó dá padà tó ní ápìn ìrànmọ́ tẹ́gbẹ́ ti fún mílíkì ẹgbẹ́ wọ̀sán àmì tẹ́mẹ̀rí tí ó bá dá padà á wá dá padà pẹ̀lú sọ́ọ̀wù, ìyẹn ni níta fi ń ṣe òṣùwọ̀n jákà, sọ́ọ̀wù kan orí ẹnìkan tó ti déédéé múdù mélòó àti ìgbàgbé àwọn ẹ̀jẹ̀ lọ́nà Alhamdulillah múdù 4 tó yẹ pé dèbídù tí ó kún dèbídù gbígbẹ tí ó kún múdù 4 tó ti déédéé sọ́ọ̀wù kan, ẹni yẹn wá gbé dání, á mú mọ̀lú yẹn dání, ó máa lọ ọdún lórí rẹ̀, yóò pàkalẹ̀ fún ádàgbé sọ́ọ̀wù dèbídù kan fún, yóò wá gba owó rẹ̀ padà lódìdí. Ìgbàlẹ̀ ilé ìgbẹ̀lú Bukhari wà nínú Muslim wà ní Mùsùlùmí mọ́ Muslim tún ní àlékún lórí ẹ̀, òun náà ni pé fọwọ́ bil khiyar, ẹni ẹ ó ní ẹ̀ṣà al-khiyar, nítorí pé ní ẹ̀ṣà òun náà ni ká mú kan nínú méjì, bóyá ká finúfẹ́dọ̀ ká fi èèyàn lẹ̀ pé tọ́ gbogbo ti rà á náà èyí ti lọ, àbí kò sí láì fi mẹ́ màá rà bẹ́ẹ̀ náà, àbí kí ní àà mi rà mọ́, àbí mo ti rà mo bẹ́ẹ̀ dá padà, olóòtú ń pè ní al-khiyar. Tó gbogbo owó tí mùsùlùmí tó fẹ́ ṣe ó gbọ́dọ̀ ní khiyar. Ọ̀rọ̀ ṣe ń bọ̀ wá lórí ẹ̀. Náà arákùnrin àti ọ̀fẹ́ pé fọwọ́ bil khiyar, ẹni yìí ó láǹfààní láti lè ṣe ẹ̀ṣà thalathata ayyamin, thalathata ayyamin, ìjọ mẹ́ta. Kí ló ń pè bẹ́ẹ̀? Wọ́n ní pé àfà màálù tí mo fẹ́ rà yìí mo pàtàkì mílìkì o, ìwà fún ìjọ kìíní, tó bá tún yọ ìfún ìjọ kejì, tó bá tún yọ ìfún ìjọ kejì, ìwà fún bẹ́ẹ̀ fún ìjọ mẹ́ta, àbí tí máa fi lè fún ìjọ kìíní ìwò fún ìjọ mẹ́ta, tí ò bá rí bẹ́ẹ̀ ń dá padà o. Èyí náà ń pè ní khiyar. Sọ́kọ́sọ́lá ní ẹni yẹn ó lè ṣe ẹ̀ṣà al-khiyar fún ọjọ́ mẹ́ta. Ilé ìbẹ̀ni lẹ́gbàá ti Muslim wà fi riwayat lahu alákọ̀ọ́ al-Bukhari, ó ní ẹgbàá wa mi tí mọ́ Muslim rahimahullah tí ó tún fi lékún, ó rẹ̀ pé Imam Bukhari rahimahullah òun mú wá ní ó mú wá gẹ́gẹ́ bí alhadith al-mu'allaq, yẹn ìran kan ní ìran hadith tó dá sí pé tí ò bá wá níwà jazmu agbàdà nípa hadith sọ yìí fún mi, mọ́tò bá wá níwà jazmu àgbà wọlé, èyí tó wá níwà jazmu wọn kò ní tamrid, hadith tí ààrẹ ń ṣe bí tí wọ́n sọ pé wọ́n sọ pé wọ́n gbà wá wọ́n ní ta ni wọ́n, àwọn ta ni ta ló sọ, ààrẹ ìṣerú àdìsí bẹ́ẹ̀. Wọ́n ní ó sọ pé láì dárúkọ ẹni yẹn, ó sọ pé ó gbà wá, ẹ̀hẹ́ àdìsí yìí jazmu náà ń pè yẹn. So Imam Bukhari mọ̀lá al-muhallaqat yẹn náà àwọn àdìsí tó ń gbà wá bẹ́ẹ̀ ó mú wá bí jazmu pé wọ́n sọ pé ó sọ pé ó gbà wá. So níbẹ̀ òun làdìsí eléyìí wọ́n ní Al-Imam Bukhari mọ̀lá òun náà gbà wá pé wọ́n ní wàrọ̀dà máa sọ àmì tọ̀hán ibi ẹni yìí rọ̀dà máa yàtọ̀ sí ọ̀rọ̀ dèbídù á dá ẹran yìí padà ní sọ àmì tọ̀hán pẹ̀lú òdiwọ̀n sọ́ọ̀rọ̀ nínú tí ẹ máa jẹ ẹ̀rí. Bákan náà láàtàmọ́rọ̀ ẹ̀rí yẹ̀rí pé kì í ṣe èyí tí kì í ṣe oúnjẹ tí táwọn èèyàn gbajúmọ̀, kì í ṣe nínú àwọn oúnjẹ tó ṣe. So àìsàn nínú Bukhari ní sí òun túlẹ̀ pé tọ̀hán kì í ṣe dèbídùn nìkan. Ẹ̀gbọ́n wa ti tó Muslim òun dé pẹ̀lú kíni dèbídùn. Ẹ̀gbọ́n wa ní ìbẹ̀rù Bukhari tó náà dé pẹ̀lú kíni dèbídùn. Ṣùgbọ́n ṣókí eléyìí tí ó ń bẹ nínú hadith tí Abu Hurairah radiyallahu ta'ala anhu tí ó gbà wá. Mo ká tó mú àwọn ẹ̀kọ́ wá láti nínú hadith yìí, afẹ́ká mú hadith yìí tó tẹ̀lé torí pé hadith tó tẹ̀lé òun náà ó jọmọ́ra wọn. Wa an Ibn Mas'ud radiyallahu ta'ala anhu qala, Abdullahi ibn Mas'ud ó ní Man ishtara shatan, ó lẹ́nikẹ́ni tí wọ́n sì lè ra màálù àbí ràkúnmí àbí àgbò muhaffalatan faraddaha falyarudda ma'a sa'an, tó bá fi lè ra àgbò àbí ràkúnmí àbí tá a máa ń pè ní ṣáàtù, ó lè jẹ́ ràkúnmí, ó lè jẹ́ màálù, ó sì lè jẹ́ àgbò, ó lè jẹ́ tó bá fi lè ra ẹ̀rí muhaffalatan, ó rà níra màálù tó bá ti pé ọyàn rẹ̀ ó níṣòro, ó ní problem ẹ̀ pé mílìkì rẹ̀ kò ní tó ẹ̀sẹ̀sì kan ló bá. Ó ní faraddaha, ẹni yìí ó wá dá padà, falyarudda máa, tí ó bá wá dá padà kó dá padà máa sọ àn, kó dá padà pẹ̀lú tọ́tò ní òdiwọ̀n sọ́ọ̀rù. Ilé gbọ́wá ní Ibn Hajar ní wazada al-Ismaili min tamrin, kó dá padà pẹ̀lú òdiwọ̀n sọ́ọ̀rù dèbídò, gẹ́gẹ́ bí tá a ti mú wá sẹ́yìn náà ni. Náà nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ ní hadith ní a rí pé ẹ̀sìn Islam ẹ̀sìn àmánà ni, ẹ̀sìn Islam ẹ̀sìn òdodo ni, ẹ̀sìn Islam ẹ̀sìn ìfọkàntán ni. Olùta yóò fọkàntán olùrà, bẹ́ẹ̀ sì ni olùrà ẹ̀mí rẹ̀ balẹ̀ fẹ́ tó fẹ́ tà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ sì Islam wá pèsè nìyẹn. Kò wá sọ nìkan, gbogbo bí a ṣe rí ṣe Ọlọ́run bá kò fi lélẹ̀ lórí ẹ̀, gbogbo bí ó ṣe rọrùn Ọlọ́run bá kò fi lélẹ̀, gbogbo ohun tí ó fà tí òfin ní rọrùn Ọlọ́run bá ṣe lérò fáwọn mùsùlùmí. Ibi láàrin pé wallahi al-azim kò sí ẹ̀sìn náà láyé, kò sí lànà kan láyé tó lè fún ayé mọ́tò lẹ́sìn Islam lọ. Kò sí gbogbo ọ̀nà táàfin rí nǹkan ṣe bó ṣe yẹ ká ṣe léyìí tí ó gba Ọlọ́run ọba nílí tọ́lọ́run ọba tó nífẹ̀ẹ́ sí, òfin bẹ lẹ́sìn Islam lórí ẹ̀. Ibi láti pé kì í ṣe lórí ọ̀rọ̀ gbàgbọ́ nìkan lágbọ́dọ̀ pé ẹ̀tọ́ wa láàrin wa tọ́lọ́run, àbí lórí ọ̀rọ̀ ìjọsìn nìkan láti pé a ti fara wa kalẹ̀ fọ́lọ́run, dúkìá wa náà á fa kalẹ̀ fọ́lọ́run nígbà mú ta fẹ́ rà àti ta fẹ́ tà, nígbà mú bá ṣe rà àti bá ṣe tà. Náà bákan náà Islam kọ́ wa lẹ́kọ̀ọ́ látara àwọn àdìsí méjèèjì pé a kì í jẹ owó èèyàn lọ́nà tí ò lẹ́tọ̀ọ́. Akìlù àmúwálì nas bil batil, kájọ owó èèyàn lọ́nà tí ò lẹ́tọ̀ọ́ haramu ni. Nítorí bá fẹ́ tà fún yàn tó bá ní ayẹ kó yẹ kó láyẹ, fóònù mi fẹ́ tà fún yín, ẹ má bínú, kò ní bátìrì inú, ẹ má bínú, ilé ìfúnka jẹ ti kán, ẹ má bínú, bábábábábá ló ń ṣe wá jẹ́ kó yẹ. Àwọn òrá ni ó tà fóònù kí ló dé ní mẹ́ta, ó kọ̀ òun sọ̀tà náà nǹkan ṣe ìnáwó fẹ́ sọ. Ó kọ̀ òun pé kí ló dé nígbà tí gbogbo bẹ́ẹ̀ sì lọ owó bẹ́ẹ̀ ṣe òbí náà ó tó rẹ̀ kí ló dé àkọ́kọ́ fẹ́ tà náà ni tó gbọ́ pé nǹkan ṣe. Tó bá wá pé ní ẹ bá wá rà tó wá ní ọlọ́mọ dúpẹ́ mo ti ti lọ, ó ti lọ o. Kò dá bẹ́ẹ̀ sí mùsùlùmí. Jésù anábà Muhammad sallallahu alaihi wa sallam ó lẹ́nikẹ́ni tó bá fẹ́ tajà fún ni, tó bá rí pé níta fẹ́ tà fún ni bá ní àléébù lára tó fi hàn olùrà, olùrà ló wà ṣẹ́ṣà, ó lè rà á tó bá wù, tó bá sì wù ó lè má rà á, tó bá rà á ó dá fún lọ́rùn. Bẹ́ẹ̀ ni wọn náà sì parọ́ rà kí ni bàbá ọ̀tẹ́lẹ̀ ní ọ̀tẹ́lẹ̀ gidi eléyìí jọ kí ní àfáyẹ̀wò dáadáa ni ẹ̀kọ́ falẹ̀ yìí ẹ̀yìn òkúta nǹkan mọ̀ dáadáa alẹ́ yìí ó wá rà tó wá gbé lé wá rí pé garanti wọ́n yẹ lé fún wọ́n dè náà ló lè ní ẹ̀yìn ìbàjẹ́. Kò dá, ọ̀nà haramu ni, ọ̀nà haramu ni, àìṣe bẹ́ẹ̀. Náà ẹnikẹ́ni tí ó bá ta màálù àbí àgbò kó ta fáwọn èèyàn pẹ̀lú tó máa ń bẹ̀rẹ̀ rẹ̀. Àgbò tó ń yàgbẹ́, àgbò yìí ó ń yàgbẹ́ o, ẹ̀ kò ṣe àmàdà bẹ́ẹ̀ ó ti pẹ́ wá àgbò ó lálàáfíà gan, ó lè kó yàgbẹ́, kò yàgbẹ́ kí nìkan ẹ̀wọ́n ìmọ̀ akọ̀rọ̀ èyí ò bá mu. A ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn. So màálù, ẹni tó bá ra màálù tó wá fún wàrà rẹ̀, tó wá gbé wàrà yìí kìí ṣe ń tẹ́ni ẹ̀rọ yìí pé ń bẹ́ ń bẹ́ àbí tó fi hàn òun kọ́ lòun bá ń bẹ̀.
Irú ẹni náà tó bá wù ú, ó lè mọ̀ ọ̀nà bẹ́ẹ̀, tó bá wù ú dandan kọ́, tó bá sì wù ú yóò dá padà. Ṣùgbọ́n nínú dédé Islam tó wàrà tó fún níbẹ̀, ó fún wàrà tó wá wàrà fẹ́ gbé mi, wọ́n náà ti fún wàrà wọ́n àtàwọn ìyàwó rẹ̀, àwọn ọmọ ìrẹ̀lẹ́bí ẹ ti jẹ wàrà, wọ́n fẹ́ lọ fún mi, òwà rí pé òwà sí wàrà wọn ni ah ṣé wọ́n rí pé wọ́n ti di lára rẹ̀ wọ́n náà. Allahu Akbar, Islam ẹ̀sìn tó pé dédé tí wọ́n náà bá sílẹ̀, ó wàá mú ní ẹgbàá wa, ó ní wàá mú déédéé dèbídò sọ́ọ̀wù kan. Ẹgbàá wa mi ní wàá lo mílìkì irú wàrà bẹ́ẹ̀, ó lọ gbé fẹ́ tó ní irú wàrà sọ́ọ̀wù kan, ó lọ gbé fún ẹgbẹ́ àbí òde wọn tó fún níbẹ̀, ó lọ gbé fẹ́ tó ní. Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ wa nígbà ní àràjà nígbà ní ọjà yìí a ti lo páàkì àǹfààní inú ẹ̀. Ẹ̀rí àwọn àti pé gbọ́dọ̀ pé ẹni yẹn, ẹni ẹ̀kẹ́ ẹ̀tàn wá ṣùgbọ́n ẹni ẹ̀kẹ́ ẹ̀tàn wá, ó lè tàn wá yìí, aláǹfààní ká bẹ́ẹ̀ padà náà lẹ́yìn lábẹ́ eléyìí. Ṣùgbọ́n àǹfààní táwọn náà ti rí lábẹ́, ó dá káwọn náà ká fi ẹ̀mí ìmoore yàn fẹ́ nìyí káfíyàn ọlọ́kadà fẹ́ gbé mi, ó yẹ kó kò sí pé mẹ́rin, ó mọ òun tó mọ̀ fún kò sí pé mẹ́ ọwọ́ agbé rẹ̀ tán wá ẹ̀rí ibi tá à ń lọ ní láti ilẹ̀ ẹgbẹ́ kòkò, ó wá dé máa tú ọ̀kadà wá takú náà àfa kò dá sí pé ní o ẹ mú ọba wọ́n gbọ́dọ̀ lè fi mú ọba wa tó rà dé ìwà kọlẹ̀ lé tó fi ṣiṣẹ́ gbé mi lókè kòkó gbowó ni. Ṣùgbọ́n jẹ́ ìjọba lúwàbí èèyàn náà rẹ̀ òkè tí wọ́n bá tó gbé mi dé yìí èèlò ni wọ́n ló bẹ̀ fún ẹ̀rí gbọ́dọ̀ bá sí pé ẹni yìí òun ló ṣe àbòsí fún ẹ. Tó léyìí lára nípa gbọ́dọ̀ fi kún ẹ̀kọ́ wa òun náà nìyí. Ìgbà míì a máa jẹ́ ọ̀rẹ́ yẹn, a máa jẹ́ ọ̀rẹ́ yẹn ká dá àǹfààní tá a ti lò ká dá padà. Ìgbà míì sì nìyí ó lè má jẹ́ ọ̀rẹ́ yẹn nígbà mo sún tí níta bá fẹ́ rà àbí mọ́jẹ̀mú ntí mọ́jẹ̀mú tá a bá ṣe lórí tí tá a fẹ́ rà lọ́wọ́ ẹni yẹn. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ a máa bùkátà sí àǹfààní tá a ti rí níbẹ̀ ká dá padà fẹ́ tó ní káàṣì àbí níwọ̀nba àǹfààní tá a rí látara nǹkan náà. Bákan náà, nínú ẹ̀ òun náà ni pé ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ṣe léèwọ̀ fún wa ká máa ta ọjà fẹ́ẹ̀kì, albidọ́ almudallasa, ọjà fake product. Ọlọ́ba ṣe léèwọ̀ fún wa. Kìkì àfọ̀tọ́bá mọ̀ pé ó sọ fẹ́ ní mẹ́ta kó ọjà yìí o, fẹ́ẹ̀kì ni o, tó bá ti lè sọ bẹ́ẹ̀ wọ́n ta. Á rí pé báwọn yẹn bá lẹ́kọ̀ọ́ yìí láàárín ara wọn, àwùjọ yóò tóòrò, yóò túba, á fi ọkàn tán ara wa. Ṣùgbọ́n wọn náà ló gbédé ní ah bẹ́ẹ̀ ṣe rí yìí, in fact European kìíní ni, ah China lélẹ́ yìí, ah no, ah àbá China kọ́, ah China ni wọ́n kọ́ sí, ah ẹ wọ́n ṣe ń China ni. Wọ́n ó ti mọ̀lẹ́bí ẹ̀ wípé kí ni yóò rí bẹ́ẹ̀ lóòótọ́. Wọ́n ń ta singlet lọ́wọ́ pé kò ní pẹ́, wọ́n ń gbowó European lọ́wọ́ wọn, ó rẹ̀ fún wọn ní Chinese. So lẹ́yìn nínú nǹkan tó gbọ́dọ̀ fi kún àlàyé wa òun náà nìyí. Ẹ̀rí ibi láti ní pé èèwọ̀ ni níta bá fẹ́ tà fún ni ká jẹ́ kí ẹni yẹn kó mọ ní tó wà níbẹ̀. Lábẹ́ eléyìí, tá a bá fẹ́ ṣiṣẹ́ agent fún ni, ká jẹ́ kó mọ̀ pé a ṣiṣẹ́ agent fún lẹ́yìn tá a fẹ́ jẹ láàrẹ̀ àbí lẹ́yìn tá a ní jẹ láàrẹ̀. Wọ́n ní àbáyẹn lọ́wọ́ lọ́wọ́ gan, in fact ó kàn lọ ó ń bọ̀ ó ń lọ ó ń bọ̀ sórí mi náà ni, kò béèrè kankan, kò béèrè kankan, ẹni Ọlọ́run ni. Bàbá àti mọ̀ ẹgbẹ́ tọ̀ yòókù yàtọ̀ ni ẹ̀mẹ́wàá tó wọ́n ní ẹ̀kan 10,000 kan 10,000 ló lọ nínú ẹ̀bá ara kìíní èlò ní 40,000 èlò ní wà lọ wà rí ní 30,000 wọ́n wẹ́ wọ́n ti lè fi mú ọ̀rẹ́ jẹ́ ń fi sí àpò haramu ni, torí pé o ti dàláta ẹni yìí, o ti parọ́ fún ní tí ò rí bẹ́ẹ̀, o ti bá lò. Ó lè chájì yẹn pé wọ́n ń jẹ́ nílọ́ba yẹ́rà yìí ẹ̀ san ó lẹ́ni báyà 40 àti òkè ẹ̀ san 50 lórí ẹ̀. Ah, ó pàdé ẹ̀ nà mí òkè 5,000 sábà ti àgírí lórí ẹ̀ kò sí láìpẹ́. Ó wá ríra ó ríra tó bá lọ tó bá dé ó gba 5,000 rẹ̀. Òfin ẹ̀sìn nínú.
Kọ́nà bá Allah subhanahu wa ta'ala kó ṣàlékún àgbọ́yé fún wa, kọ́nà kó rọ̀ wá lọ́rùn láti lè mú ẹ̀sìn lò. Wala la ilaha illallah wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Assalamu alaikum wa rahmatullah.